Okay, ní abala tí àwọn ọkùnrin, Bàmí Alápinni Òòṣà àti Bàbá Ìjẹ̀ṣà, ṣàṣàṣàṣà ṣá làwọn méjì.
Ọ̀gá mi ni.
Kí lẹ lè sọ nípa àwọn òṣèré ọkùnrin pàtàkì méjì yìí? Alápinni Òòṣà lálákọ̀ọ́kọ́ sà.
Alápinni Òòṣà, ọ̀gá mi dáadáa ni. Ìgbà tí mo kọ́kọ́ mọ̀ wọn, tí wọ́n kọ́ mọ̀ wọn, máa ń sá fún wọn.
Ẹ máa sá. Ẹ máa.
Àwọn gan, mo máa ń sọ fún wọn pé nígbà tí wọ́n kọ́ mọ̀ wọn, kò sí wọ́n burú. Kì í ṣe pé bá wọn burú bẹ́ẹ̀ ni, wọ́n ní policy ni. Bẹ́ẹ̀ tí ò bá mọ̀ pé policy ni, a búburú wọn yẹn, ó lè sọ di nǹkan mímọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ kò sì rí bẹ́ẹ̀ o. Wọ́n ní policy gan. Ní tábà láwọn fẹ́, wọ́n fẹ́ ni. Tábà láwọn ò fẹ́, bí èèyàn bá bá wọn dán wò, wọ́n á wọ́ ẹni yẹn tuurutu ńlẹ̀ nísìn. Ọ̀gá mi dáadáa ni, mo like wọn. Ìgbà yẹn tí n bá rí wọn, tá bá gbà báyìí báyìí, màá sàgbà báyìí. Tí wọ́n gbà báyìí, wọ́n ṣe nǹkan fún mi lọ́dún kan. Wọ́n fẹ́ ṣe show kan lábẹ́òkúta. Bàtà fẹ́ ṣe show yẹn lábẹ́òkúta, wọ́n wá nídìí aṣọ ògùn tí ẹni yẹn fẹ́ wọ̀. Ìgbà yẹn máa ń ṣe Lísàbí Day. Àwọn náà wá fẹ́ lọ gbé aṣọ fún ẹni yẹn lábẹ́òkúta. Àwọn náà bẹ́ẹ̀ nìyẹn ra aṣọ yẹn. Wọ́n wá ra aṣọ yẹn lọ́wọ́ Lábọ́sìndé, ọ̀gá mi làwọn náà. Ìgbà tí wọ́n ra aṣọ yẹn, wọ́n wá rí jàlàjàlà. Ó ní bọ́ yẹn ṣe, ẹ máa sì kàn mọ́ bíbáyìí, ẹ máa dì kàn mọ́ bíbáyìí, ẹ máa dì kàn mọ́ bíbáyìí. Káàkiri, aṣọ yẹn sá tẹ́ pé èèyàn tí ò bá mọ̀ nípa aṣọ yẹn kò lè wọ aṣọ yẹn fún yàn. Ìgbà tí wọ́n fẹ́ lọ wọ aṣọ yẹn fún yàn lábẹ́òkúta lọ́dún yẹn, so wọ́n wá pe Lábọ́ tí wọ́n ra aṣọ yẹn lọ́dọ̀ ẹ̀ pé, "Ah, Lábọ́, aṣọ yìí, báwo la ṣe fẹ́ wọ aṣọ yìí?" Lábọ́ wá sọ fún wọn pé ẹ pé àáfàá lè agbélé tafà kẹ́ ẹ pé òun ló máa mọ̀ bó ṣe máa tó pé àjọ ń ṣe àjọ wọ́n mọ̀ nípa aṣọ yẹn gan. Wọ́n wá pè mí ọjọ́ yẹn, mo fẹ́ dákú nígbà tí mo rí kọ́ wọn. Hello, tí wọ́n bá ti bí ìyá ẹ̀ dáa, wọ́n wá bá mi mẹ́ran láàárọ̀ ọ̀la.
Bóun ó tẹ̀ ṣe rí nìyẹn.
Mo ní Hee, àyà mi já, mo ní, ah, mo dáná, kí mo ṣe, kí mo dáná? Mi ò sọ nǹkan fún mi, wọ́n kò sọ pé tí wọ́n bá ti bí ìyá ẹ̀ ra, wọ́n bá mi láàárọ̀ ọ̀la ní mẹ́ran. Ah, má pa Abidjan, Abidjan, bá bàbá ẹ̀ ni kò sẹ́. Mo ní bóyá mi jáde lọ bá sọ́ọ̀sẹ̀ ni mo ní mi sẹ́ lọ bá. Pàtó mo dé mẹ́ran láàárọ̀ ọjọ́ kejì, wọnú mọ́tò, mo sì wọnú mọ́tò, máa kíkì mọ́tò ní báyìí gba Abẹ́òkúta lọ nìyí. Wọn ò bá mi sọ anything o. Bẹ́ẹ̀ lẹ́yìn mi ṣe gbàgbà gbà nínú mọ́tò pé mo dáràn, níbo là ń lọ báyìí? Bàtà tún dé Ìbàdàn, ẹ̀ tá dé Abẹ́òkúta. Ah, kí ló ṣẹlẹ̀? Wọn akọlọ stadium, wọn á gbé wa lọ síbi tá a fẹ́ sùn. Tẹ́tàn gbà fún wa. Kí ló ṣẹlẹ̀? Ah, bàtà kọ̀ dálẹ́ ẹjọ́ yẹn, mo kàn rí kọ́ lábọ́ ni. Lábọ́ sì ní ẹ ló. Ọ̀gá, ẹ̀hẹ́n, bá ní ṣé alákùnrin ti pè mí? Mo ní alákùnrin wọ́n pè mí, ẹ̀hẹ́n. Sọ ń sọ fún ẹ, mo ní wọ́n sọ fún mi, wọ́n pè mí ní wọ́n á ti gba irọ́ aṣọ, wọ́n á ṣe explain nǹkan yẹn fún mi pé nǹkan bá bá máa kó mi. Ah! Mo ní ẹ wo ọ̀gá ìtorí ọlọ́. Ẹ̀rù jẹjẹ ara yín, ẹ sá máa dá àbáyà.
Wọ́n fò gbójú kí
Ẹ gbójú ni. Bọ̀ nísìnyí, àti wájọ wà gan-an. Láàárín ijọ́ 2 síjọ́ 3 tí wọ́n bá gbọ́rọ̀ mi, wọ́n máa mú kọ́, wọ́n máa mú fóònù. Àlí orí ẹ̀dá, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí sinimá kan láìpẹ́ yìí. Sinimá yẹn lágbára gan. Wọ́n cast mi iṣẹ́ tó dá ń bẹ́ẹ̀, inú mi sì dùn gan.
Ṣé babaláwo náà lẹ ṣe ń bẹ?
Èmi àtògbólúkẹ́ la jọ ṣe second in command Yínká Quadri. Àjọ fèsì wọn, àjọ bá wọn jà ní. Iṣẹ́ yẹn sì dá gan. Ọjọ́ láti yà ní àbá Ibrahim Chatta. So wọ́n fẹ́ dáadáa fọ́mọdé gan. Bọ̀ tẹ́ ẹ bá súnmọ́ wọn dáadáa, ẹ máa rò pé wọ́n burú gan o. Bọ̀ tẹ́ ẹ bá súnmọ́ dáadáa, ẹ bá rí ìdìwọ́ àwọn, ẹ máa rò pé, ah, irọ́, wọ́n gentle. Wọ́n gentle. So mo lè sọ̀rọ̀ nípa wọn dáadáa. Lápẹ̀rẹ̀ ọ̀gá mi dáadáa ni wọ́n.
Wọ́n kọ́ yín ní iṣẹ́ díẹ̀ àbí báwo?
Dísìn wọ́n máa ń bá mi fà pé àlí tí mo bá ti wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi máa wò mí. Dọ̀la wọ́n máa ń sọ fún mi, mo ìjókòó yìí. Wọ́n máa ń sọ fún mi dọ̀la pé tí àwọn bá ń act kí n wá dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn kí n máa wò àwọn. Bó ṣe nǹkan ẹyọ kan bóyá méjì máa tún jí mú lára wọn. Ó sì normal. Ọ̀gá tó fẹ́ dáadáa fọ́mọṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
So.
Ó yá, Bàbá Ìjẹ̀ṣà, kí lẹ lè sọ nípa wọn?
Bàbá Ìjẹ̀ṣà. Mo like Bàbá Ìjẹ̀ṣà gan. Bàbá Ìjẹ̀ṣà, ọ̀gá náà jẹ́ sí mi. Fíìmù kan wà, Ṣàgbàdí Wèrè. Tí n bá tún Ṣàgbàdí Wèrè báyìí, máa rẹ́rìn-ín ni. Mo like Bàbá Ìjẹ̀ṣà gan. Mo wá ní opportunity láti bá wọn ṣe PM láwọn time kan. Èmi ń ṣe PM fún wọn. Ajíbíkẹ́ lúgbúlúgbú ojú ọlọ. Àwọn bá wọn package, assist spirit, òun bá wọn direct, àwọn yaṣẹ́ yẹn nígbà yẹn. Tí n bá kàn tí Bàbá Ìjẹ̀ṣà báyìí, màá máa rẹ́rìn. Mo like Bàbá Ìjẹ̀ṣà débi pé tẹ́ kó obìnrin Bàbá Ìjẹ̀ṣà ni mo lè fẹ́ wọn. Àyìn sọ̀rọ̀ lọ títí o. Àyìn sọ lọ́rọ̀ lọ títí o. But mo like Bàbá Ìjẹ̀ṣà gan gan. Bàbá Ìjẹ̀ṣà ni mò ń ṣe PM fún. Tí mi wọ bàtà tí mo sáré kọjá, Bàbá Ìjẹ̀ṣà pé wá, àfáà, kí ló ṣe é tó wọ bàtà? Mo ní àmọ́ fẹ́ lọ mú actor kan ní kèlò, èmi tí mo ní fíìmù gan. Èmi mò ń mú nǹkan tí mò ń fọkàn balẹ̀ yìí. Ìwọ tí mo wá pè wá kó wá bá mi ṣiṣẹ́, ìwọ lọ wọ bàtà lọ ń sáré káàkiri lọ ń dààmú ká. Kí ló kàn bẹ́ẹ̀? Ọ̀ya, kí ló fẹ́ mu? Mo ní mi mú nǹkan kan sẹ́, mo fẹ́ lọ mú actor. Àníṣe wá jókòó, fọkàn ara ẹ̀ balẹ̀, fíìmù tó bí mo ní fíìmù mi. Fọkàn ara ẹ̀ balẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀. Bàbá Ìjẹ̀ṣà dá sí mi. Ṣé ẹ pé ilẹ̀kùn, ojú méjì ilẹ̀kùn ni. Ọ̀kan nú, ọ̀kan níta.
Èyí tó kọ sí mi, èyí tó dáa ni. Mo sì like wọn. Kò sígbà tí mo rí wọn tí mi pọ́n wọn lé, but àti rí àti ṣe díẹ̀, but kí n gbọ́kọ̀ wọn, mo ń bá yín sọ̀rọ̀ yìí, always welcome ni. Kí wọ́n fẹ́ nǹkan dákàtà mi, mo ń bá yín sọ̀rọ̀ yìí, àbí tí ó bá sí nǹkan yẹn lọ́wọ́ mi, màá fún wọn lẹ́, màá bá wọn wá, kí n tún má ní, màá bá wọn wá, màá wá nǹkan yẹn fún wọn. So mo like Bàbá Ìjẹ̀ṣà gan, 100.
Ó dá ní ti abala àwọn obìnrin, Màlẹ́kà. Ok, Mami Àbẹ̀ní Agbọ́n àti Mojí Afọláyan, kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin yìí? Mami Àbẹ̀ní Agbọ́n lálákọ̀ọ́kọ́.
Àbẹ̀ní Agbọ́n, ọmọ odùtá ìbínú dá. Ìyá yẹn dá. Ìyá yẹn ó fi fún mi ní 1,000. Láti 500 ló ti bẹ̀rẹ̀. Afẹ́ tó bá bí 6, 7, 8, 10 years tán fi fún mi. Wọ́n máa fi ń fún mi. Tán bá ti rí mi, wọ́n máa ń fún mi pé gbà. Wọ́n sì máa make ẹ̀ gbà, máa fi jẹun, gbà, máa fi ṣe. Ó máa ń fún mi. Kò sí location tí mo ti pàdé wọn láyé. Mo sì ń jẹun wọn, wọ́n máa fún mi lówó yẹn, máa fún mi lówó yẹn pé wọn ò fẹ́ kí n relent. Ta ló lè ṣerú ẹ̀? Mi ì kọ́ṣẹ́ lọ́dọ̀ yín, mi ì sọ pé kẹ́kẹ́ kan máa pàdé mi, kẹ́kẹ́ máa fún mi lówó. Látara pé èmi náà dáa sí wọn ni o, because ọmọ tí ò bá dáa, ṣé ẹ náà fẹ́ sọ pé kó gbà nǹkan kan? Ìyá yẹn, tí wọ́n bá jẹ́jẹ́ kù, èmi ni wọ́n fún mi. Á jọ wa gan, ẹnìkan ló fà mí lé wọn lọ́wọ́ pé ọmọ yìí, ọmọ mi ni, ìjọba ń tọ́jú ẹ̀ nígbà yẹn. Àbẹ̀ní Agbọ́n sì rè mí, rè mí, wọ́n tọ́jú mi títí tí mo fi jókòó síbi tí mo jókòó sí. Tí n bá gbọ́kọ̀lù wọn báyìí, á tún jọ lẹ̀pọ̀ jù jù ní o. Máa ń bẹ lọ́hùn fún wọn, kọ́lọ́hun kó dákun, ń tọ́ da àti tí ọ̀dà nù kan wọn, kọ́lọ́hun má fọwọ́ bàjẹ́ kan. Ìyá yẹn da, ó fẹ́ dáadáa fún mi gan. Ọjọ́ kan wà tá a jọ ṣiṣẹ́ kan, kò sí tó bí ọdún kan sísìn, àwa jọ pa ọ̀fọ̀, mo pa ọ̀fọ̀, mo pa ọ̀fọ̀, wá jọ já gan. Bàtà wa ṣe tán, mo wá lọ bá mo ní, "Màámi, ẹ háàtì báyìí fún mi rí, ọmọ yín ni mo jẹ́, wáyé tẹ ẹ ti ń gbé kínní lé ẹ bèrè ẹ gbọ́n tí wọ́n sọ ní, àfa ìwọ náà ti kú lọ́mọdé, ìgbà kan ti lọ, jẹ́ ń gbé náà ojú ẹ báyìí." Tí mo bá gbé náà ojú àwọn fáǹsì bí wọ́n sọ pé ẹ wá jẹ́ ká gbé ta fún wí ní irọ́ o, o ti dàgbà, o ti dàgbà débi tí ìwọ náà ti tójú bọ́, so mo ti ṣe freedom fún ẹ. Tèmi náà wà ń bẹ lọ́hùn kí Ọlọ́run bá kó rìn mí náà lọ́wọ́. Ó yẹ kí ìyá yẹn ó wà náà tí mo bẹ lọ́hùn fún ọ jẹun mi. Mo bẹ lọ́hùn kí ìyá yẹn ó jẹun mi, because ìyá yẹn ṣe dáadáa fún mi gan. Wàláhì, ìyá yẹn ṣe, kò sí mo yẹ dàgbà tó, kò sí mo yẹ gàǹgà tó, tí n bá rí báyìí, ìmọ̀ nà ni. Màá nà fún ni, ẹ̀tọ́ ni, wọ́n sì lẹ́tọ̀ọ́ sí i. So àpọ́nlé yẹn yín sì fún wọn títí tí wọ́n fi dàgbà, tí wọ́n fi dàgbà, tí wọ́n fi dògbò ni. So wọ́n deserve ẹ̀ lọ́dọ̀ mi. Ó yá dáadáa sí mi ni.
Ṣe gan-an. Àǹtí Mojí Afọláyan, kí lẹ lè sọ nípa?
Ìyàwó òjò pa gogo.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rọ̀ mi dáadáa ni wọ́n, dáadáa dáadáa ni wọ́n. Gbogbo táìmù tí máa ń produce, máa ń lò wọ́n ní fíìmù mi gan, máa ń lò wọ́n ní fíìmù mi gan gan ni. Olójú fíìmù tí mo yá ń gbà yẹn sí mi. Kódà ẹni tó bá súnmọ́ mi, tó bá fẹ́ ya fíìmù gbà yẹn, tó bá pa òun fẹ́ ṣiṣẹ́ o, tó bá ti jẹ́ pọ́n lóbìnrin o, màá ní kó lọ pa Àǹtí Mojí nígbà yẹn. Because Àǹtí Mojí ó jẹ́ nǹkan tẹ́ pé Àǹtí Mojí òun kà nǹkan kún, as in wọ́n free pẹ̀lú anybody. Àǹtí Mojí, mo lóbìnrin tí ò kí ń lo cream, tí ò kí ń lo àwọn makeup tẹ́ ẹ máa ń kún, táwọn obìnrin máa ń kún yẹn, Àǹtí Mojí ò ń lò ó. Láti má kàn ti wẹ̀ gbùrùgbùrùgbùrù ẹ̀, àwọn ti múra nìyẹn. Ọlọ́run sì fún wọn ní beauty yẹn sì wà lára wọn.
Ó pọ̀.
Wọ́n máa ń bá mi sọ gbà pé family ni wá, a sì ń ṣe family. Kódà ìlú wa papọ̀ àtàn, kò síbi tá a ti pàdé ju pé ọ̀gá ni wọ́n jẹ́ fún mi. Ọ̀gá lọkọ wọn jẹ́ sí mi. So gbogbo family wọn, ọ̀gá ni wọ́n jẹ́ sí mi. Kò wá síbi tí mo ti rí kan náà family wọn tí mo ní fún wọn respect yẹn. So Àǹtí Mojí, aláṣọ̀rọ̀ báyìí jẹ tàbí jẹ ni, torí mi àti wọn jọ máa ń ṣàwàdà kan. Wọ́n máa ń sọ pé, "Káyọ̀dé, mo gbọ́ pé wọ́n ní Kírísítẹ́nì ní tẹ́lẹ̀, ó padà sí Kírísítẹ́nì yẹn, ó pọ̀." Máa ní, "Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀. Èmi ò lè fẹ̀sìn kankan lẹ́nu ẹ̀sìn mẹ́ta tí mo ń ṣe. Ẹ sá fi mí lẹ̀ kí n máa bá àwọn àjọ máa fi ń ṣàwàdà ni o." So àti dáadáa náà jẹ́ sí mi. Wọ́n jù mí lọ lọ́jọ́ orí lẹ́nu iṣẹ́ yìí, wọ́n tún jù mí lọ. So ọ̀gá ni wọ́n jẹ́ fún mi. Mo sì tún gbé respect yẹn fún wọn lójú wọn àti lẹ́yìn wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ok sir, mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ sọ wípé ẹ ti produce rí. Ẹ ti produce, ẹ máa ń produce.
Bẹ́ẹ̀ni.
Ṣe máa ń direct?
Irọ́.
Movies mélòó lẹ ti produce?
Ah.
Ṣe lè ká?
Mo lè sọ díẹ̀ nbẹ̀. Àṣírí Ayé, èmi mo ní. Wàsíù Owó Ìyá ló bá mi direct. Yemkem ló bá mi package. Ọdún Adékọ́lá ló play lead. Ìyẹn bẹ́ẹ̀. Mo tún ṣe kan, Àràbà Tipa Ayé Ọ̀ka Bàbá Gbádé, Sanyẹ̀rì ló play lead àtòkèlè. So mo ṣe yẹn náà. Mo tún ṣe kan náà, wọ́n ń pè ní Kánjú Ọlá. Kánjú Ọlá náà mo rí mi náà.
Tàbá ní káka gbogbo ẹ̀.
Ó ṣáà ló ń bẹ, ó ṣáà pọ̀, ah, á tó bá bí 10 ṣá.
Á ti tó 10.